Ẹ káàbọ̀ sórí ètò pàtàkì Ìṣẹ́jú 15 pẹ̀lú Fọlákẹ́mi.
Bí pé wọ́n suck ẹ̀ jáde pẹ̀lú pipe báyìí ló máa fi suck gbogbo ẹ̀ jáde. That's what is called liposuction. Tọ́ra bá ti pọ̀ jù, ó ní àwọn àìsàn tó máa ń fà. They feel sharper, they feel healthier, they feel movable.
Bí ọyún.
Ọyún máa máa jáde tán bá handle ibẹ̀ yẹn dáadáa. Another àìsàn tó tún lè fà, skin cancers.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo àsìkò tó bá jẹ́ àti ní orílẹ̀-èdè tàbí ìlú tẹ̀tẹ̀ láǹfààní láti máa gbọ́ tí ẹ sì ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí ètò pàtàkì Ìṣẹ́jú 15 pẹ̀lú Fọlákẹ́mi, níbi tó ṣe wípé a ti máa ń ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀rọ̀ tó ṣe pé ọlọ́kan òjọ̀kan ni wọ́n, ṣùgbọ́n wọ́n ní ṣe pẹ̀lú ìgbésí ayé wa, ó sì wà fún ìdàgbàsókè àti ìgbé ayé gbádùn wa. Ẹ wò ó, lórí ètò pẹ̀lú mi lénìí, a fẹ́ máa sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́ abẹ, lédè òyìnbó wọn ní surgery. Yes, àwọn iṣẹ́ abẹ tó ṣe wípé àwọn obìnrin máa ń ṣe láyé òde òní láti fi gbé ẹwà wọn lárugẹ, láti fi gbé ẹwà wọn jáde. A fẹ́ wo àwọn àǹfààní tó ṣe pé ó wà nínú irú àwọn iṣẹ́ abẹ báwọn yìí àti àwọn ètò tí wọ́n lè jẹ gbádùn nínú rẹ̀ àti àwọn àléébù tàbí ewu tó ṣe wípé ó wà nínú rẹ̀. A tún máa wá wò ó, ṣé àǹfààní inú rẹ̀ ló pọ̀ jù ní àbí ewu inú rẹ̀. Mo sì ti ní onímọ̀ nípa ìṣègùn òyìnbó pẹ̀lú mi lórí ètò tó ṣe wípé àwọn náà máa ṣàlàyé fún wa lórí gbogbo àwọn nǹkan tí mo ti sọ yìí. Ètò Ìṣẹ́jú 15 pẹ̀lú Fọlákẹ́mi ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ wá nǹkan fìdílé kẹ̀kẹ́ gbádùn ètò. Ẹ káàbọ̀ padà sórí ètò. Lẹ́ẹ̀kan ká tó dáńdúró, mo sọ fún yín pé a fẹ́ máa sọ̀rọ̀ lórí àwọn iṣẹ́ abẹ tá a fi ń gbé ẹwà lárugẹ àti àwọn àǹfààní pẹ̀lú ewu tó ṣeéṣe kó wà nínú rẹ̀. Báyìí, ẹ wá ṣe alábàápàdé àlejò mi, àwọn ni Modúpẹ́ Olúfisóyè, wọ́n jẹ́ onímọ̀ nípa ìṣègùn òyìnbó. Ìyàwó, ẹ káàbọ̀ sórí ètò Ìṣẹ́jú 15 pẹ̀lú Fọlákẹ́mi.
Ṣé wà?
Ẹ ṣetán láti bá Fọlákẹ́mi sọ̀rọ̀ fún ìṣẹ́jú 15?
Mo ṣetán mà.
Ẹ ṣeun. Ẹ lákọ̀ọ́kọ́, akọ́kọ́ fẹ́ wò ó pé kí ni àwọn iṣẹ́ abẹ tó pọ̀ jùlọ tó ṣe wípé a máa ń ṣe, wọ́n á ní common, àwọn èwo ló common jù, iṣẹ́ abẹ tó ṣe pé àwọn obìnrin máa ń ṣe láti fi gbé ẹwà wọn lárugẹ? Ṣé lè sọ wọn fún wa?
Ẹ ṣé gan ni. Àwọn iṣẹ́ abẹ táwọn obìnrin máa ń ṣe, especially obìnrin tá máa ń ṣe, àwọn kan wọ́n lè ṣe tìmú, wọ́n á ní wọ́n fẹ́ kí imú yẹn kó jáde síta dáadáa, so one pointed nose, right? So wọ́n á ṣe iṣẹ́ báyẹn tó máa fi ṣe kí wọ́n máa fi ṣe so that imú yẹn máa á fi dára sí. Àwọn kan máa ń ṣe nǹkan tó ń jẹ́ tó ń pè ní facelift, wípé kán gbé ojú wọn sókè. Wọ́n lè wò pé àwọn ò like bójú yẹn ṣe rí, so iṣẹ́ abẹ tó máa ṣe yẹn á wá fa ojú yẹn sókè díẹ̀ kán fi dára sí. Ó ní àwọn kan tó jẹ́ pé ọmú ọyàn wọn, wọ́n á ní ó ti kéré jù, àwọn kan máa ní ó ti tóbi jù, depending. However, àwọn tó ní ó ti kéré jù tó máa lọ enhance, we call it breast enhancement, tó máa lọ enhance, tó máa jọ jẹ́ kó tóbi sí, ìyẹn náà wà ńbẹ̀. Ó tún ní míì tó máa ń ṣe sí ikùn wọn. Tíkùn yẹn, iṣẹ́ abẹ yẹn, ó máa ń bá wọn yọ ọ̀rá. Ọ̀rá ló máa ń kún gbogbo ikùn yẹn tó máa fi jẹ́ kó tóbi. Àwọn yẹn máa lọ, wọ́n á yọ gbogbo ọ̀rá yẹn, so gbogbo ikùn yẹn á wá bíi pé ó kéré sí i, á fine sí i. Ó ní àwọn kan tó máa ṣe ti itan. Iṣẹ́ abẹ yẹn máa jẹ́ kí itan yẹn kó, most of the time wọ́n máa ṣe kó tóbi sí i. Mi tí ìrẹ́yàn tó lọ ṣe titan tí itan yẹn máa fi kéré sí i most time, but the most common ones are tó máa ṣe kí itan yẹn kó tóbi, tó fi fún wọn ní shape tó dáa. Àwọn common iṣẹ́ abẹ táwọn obìnrin máa ń ṣe tí mo
Ó wá nìkan tí wọ́n ń pè ní liposuction. Ṣé lè sọ fún wa nǹkan tí yẹn dá lé lórí?
Liposuction jẹ́ iṣẹ́ abẹ tí wọ́n máa gé ibi ìsàlẹ̀ ikùn obìnrin yẹn, wọ́n á wá bá yọ. So gígé yẹn, ó ní different ways tó máa ń ṣe. Ó ní àwọn kan tó jẹ́ pé tẹ́lẹ̀ wọ́n á ṣí bíi pé wọ́n ń ṣe iṣẹ́ abẹ, wọ́n máa ṣí gbogbo ẹ̀, wọ́n máa fa gbogbo ọ̀rá tó wà níbẹ̀, wọ́n á fà yọ. But these days, newer ones ti wà níbẹ̀ tó jẹ́ pé wọ́n kàn máa ṣe ihò kékeré kan, wọ́n á fi instrument kan, Wọ́n á fi já gbogbo ọ̀rá tó wà níbẹ̀. Wọ́n á dé, that's why it's called liposuction. Suction yẹn mean pé wọ́n fà á jáde, wọ́n fi machine fà á jáde. Lipo meaning the fatty structure around. So ọ̀rá tó pọ̀ síbẹ̀ yẹn ló máa fi iṣẹ́ abẹ yẹn, wọ́n máa fi instrument yẹn, wọ́n máa fi bí pé wọ́n suck ẹ̀ jáde pẹ̀lú pipe báyìí, ló máa fi suck gbogbo ẹ̀ jáde. That's what is called liposuction. However, iṣẹ́ abẹ ni, is a surgical procedure and kì í ṣe just anybody ló máa lè ṣe. Ó ní àwọn specialized clinics or outfits tó jẹ́ pé àwọn èèyàn lè máa wọ́n lè lọ síbẹ̀. So èèyàn tó ti kọ́ṣẹ́ yẹn nìkan náà ló lè ṣerú iṣẹ́ yẹn.
Ẹ ṣeun ṣeun, ìyá wa. Ẹ dẹ̀ má wàá gbàgbé pé ìyá wa Mọ́dúpẹ́ọlá wọn ṣì wà ní kalẹ̀. Mọ́dúpẹ́ Olúfisóyè, ẹ kú kalẹ̀. Ìyá, tí a bá wá ń tẹ̀síwájú lórí ètò, kí ni àwọn àǹfààní tó ṣe wípé ó wà nínú àwọn iṣẹ́ abẹ tí wọ́n ń ṣe yìí láti fi gbé ẹwà lárugẹ?
Àǹfààní tí mo rí ń bẹ̀ ni pé ẹyọkan, ó máa dí ọ̀rá tó wà lára èèyàn yẹn kù. Ẹ dẹ̀ mọ̀ pé tọ́ra bá ti pọ̀ jù, ó ní àwọn àìsàn tó máa ń fà. So irú àwọn yẹn tó ti yọ ọ̀rá, especially èyí tó wà níbi ikùn yẹn, á jẹ́ kí ọ̀rá tó wà lára wọn ó dínkù. Ìyẹn yẹn kan. Ìkejì, ó máa jẹ́ kán, báwo ló ṣe sọ, ó máa jẹ́ kán fine sí, so their shape is enhanced. Bí bọ́ ṣe rí á yàtọ̀. Àwọn obìnrin tó lè wọ aṣọ tó jẹ́ pé wọ́n á wọ ṣòkòtò, wọ́n á lè belt ẹ̀, tó lè belt ẹ̀ before, tó lè wọ aṣọ tó máa gbé shape wọn jáde tẹ́lẹ̀, nísìn tó ti ṣe iṣẹ́ abẹ yẹn, their shape is enhanced, their shape is beautified, so wọ́n lè
Wọ́n lè wọ aṣọ tó wù wọ́n.
Yeah, so bó ṣe fẹ́ rí.
Wọ́n á achieve ẹ̀.
Wọ́n á achieve it. The other thing tí mo notice is pé ó máa ń dín stress ara èèyàn kù to an extent. When I say stress, meaning that torí ọ̀rá tó ti dínkù, nǹkan tá ọ̀rá yẹn máa fà tẹ́lẹ̀, that person not experiencing. And then some àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa ń ṣe gbogbo gbogbo, not just the liposuction but all the other iṣẹ́ abẹ tó máa ń ṣe yẹn, you find that wọ́n á ní pé wọ́n wà faster, wọ́n wà healthier, wọ́n lè gbogbo nǹkan tó fẹ́ ṣe, they don't easily get tired, kò kí n tètè rẹ̀ wọ́n. To them, they feel that they are lighter and they are able to, so wọ́n á lè ṣe gbogbo nǹkan tó yẹ kán tó máa fẹ́ ṣe. Usually, yeah. So they feel sharper, they feel healthier, they feel movable when tó bá ti ṣe irú iṣẹ́ abẹ yẹn. Àwọn benefits kékeré. Then the other benefit tí ò jẹ́ sí èèyàn tó ṣe, ó jẹ́ sí èèyàn tó bá wọn ṣe, is more money. They are able to increase whatever their income is, and àwọn iṣẹ́ abẹ yìí, ó ti ń pọ̀ sí, so more money to Of course.
Àwọn yẹn ń pawó sí tiwọn ni.
So
Ẹ ṣé gan ni. Ǹjẹ́ ṣe lè sọ fún wa àwọn àkóbá tàbí ewu, ìyẹn tí wọ́n ń pè ní danger, tó ṣe wípé ó lè ti ẹ̀yìn irú àwọn iṣẹ́ abẹ báwọn yìí jáde?
Alákọ̀ọ́kọ́, ibi tó ti ṣe iṣẹ́ abẹ yẹn, and this is not just for this particular process, ó jẹ́ fún any other surgical procedure, any other iṣẹ́ abẹ, àwọn infection, àwọn bacteria, nǹkan tí ò yẹ kó wọnú ara èèyàn, wọ́n lè wọnú ara èèyàn yẹn. So ó lè jẹ́ kí bẹ́ẹ̀ yẹn wú, ó lè jẹ́ kí bẹ́ẹ̀ yẹn á pọ́n yàtọ̀, ó lè jẹ́ kí bí mi mọ bó ṣe fẹ́ sọ Yorùbá, pus, it becomes infected, tó jẹ́ pé Ọyún máa jáde tán bá handle ibẹ̀ yẹn dáadáa.
Bí ọyún.
So infection is the first, kí àìsàn wọnú. The other thing ni pé ó lè fa àìsàn míì fẹ́yàn yẹn. Complications máa ń wà, mi mọ bí mo ṣe fẹ́ sọ,
Àwọn bíi wàhálà tó lè ṣúyọ lẹ́yìn ẹ̀.
Lẹ́yìn ọ̀rá tó ń yọ yẹn. Ẹ lè imagine tó ń yọ ọ̀rá, èèyàn yẹn fi pé, ah, ó ti fine sí i, àmọ́ every time ló máa ń padà lọ because ibi tó ń rán padà kò dé padà, kò dé dáadáa, wọn ò close ẹ̀ dáadáa, or tó bá tẹ̀ jẹ́ pé wọ́n close ẹ̀ dáadáa, bẹ́ẹ̀ skin èèyàn yẹn ò fi bẹ́ẹ̀ gba. So ìyẹn lè fa àìsàn míì fẹ́yàn yẹn tó jẹ́ pé most of the time wọ́n máa lọ, wọ́n máa bọ̀ ni, wọ́n máa lọ sọ́sítù, wọ́n máa bọ̀. Another nǹkan, another àìsàn tó tún lè fà ni, I don't know how to say it, mi mọ̀ bí ṣe fẹ́ sọ Yorùbá, where you have skin cancers. So skin cancers as a result Àrùn jẹjẹrẹ as a result of gbogbo nǹkan tó bá lò, tó bá ti ṣe liposuction yẹn, wọn kàn ní déédéé ní ó yá, máa lọ àtiyọ́ o.
Jẹjẹrẹ, àrùn jẹjẹrẹ.
Ó ní oríṣiríṣi Oògùn chemical tó máa fún yàn yẹn pé, ok, fẹlẹ́ ra bíbá yìí o, wàá mú eléyìí sí bíbá yìí o, wàá mú eléyìí o, wàá ṣe fẹlẹ́ ṣe gbá o, wàá fẹlẹ́ ṣe tàmẹ́dọ́, gbogbo nǹkan tó máa fi ń ra ara yẹn, ó lè fa àìsàn jẹjẹrẹ fún èèyàn yẹn. So àwọn nǹkan tó lè jẹ́ bíi Dangers fún liposuction ni.
dangers. Ẹ ṣeun ṣeun, ìyá wa, ẹ kú ohùn. Ẹ wo, ẹ jẹ́ ká tó dánu dúró. Ẹ̀yin èèyàn wa, ní báyìí a fẹ́ lọ gbọ́ lẹ́nu àwọn obìnrin, ṣé wọ́n tiẹ̀ lè fi ara wọn sílẹ̀ láti ṣe iṣẹ́ abẹ èyí tí yóò ran ẹwà wọn lọ́wọ́? Ìyẹn ló ń sọ fún wa wípé can they go under the knife lédè òyìnbó? Ṣé wọ́n lè ṣe iṣẹ́ abẹ láti ran ẹwà wọn lọ́wọ́? À ń lọ sọ́hùn-ún, ẹ jẹ́ ká gbọ́n tí àwọn omidan wa tí wọ́n sọ.
Hey everybody, orúkọ mi ni Ṣálísì Olúwàbùsọ́lá. Well, ní tèmi, mi ò lè ṣe operation tí kò ṣe medical condition, so mi ò lè go under the knife fún beauty or anything to enhance my beauty. Torí I believe I'm naturally beautiful. Mi ò dẹ̀ need any surgery or BBL or Botox àbí kí làwọn òyìnbó máa ń pè é. I don't need it.
Hello everybody, orúkọ mi ni Akínwándé Abídèmí Elizabeth. So ní ọ̀rọ̀ kan, èmi ò mi lè go under the knife for anything. Anything that has to do with beauty, I believe in that. Mo believe nínú natural beauty, like you are, God made you the way you are, so be like that. You don't rí ọmọ instill, mo hate kí n máa instill pain. I don't mind pain tó bá jẹ́ pé is necessary, like labour pain, all those things. But kó yẹ pé mi mo fọwọ́ ara mi ṣe ra mi, ah, mi lè ṣe é. Ẹ rí i pé mi ìlú mú gan, etí ẹ̀yọ̀ kan ni mo lù. Anything that comes with pain, I don't want. I'm beautifully made.
Ẹ káàbọ̀ padà. Èrò àwọn èèyàn wa lẹ́sìn ti gbọ́ yẹn lórí bóyá wọ́n lè ṣe iṣẹ́ abẹ láti fi ran ẹwà wọn lọ́wọ́. Ìyá wa, ṣé àwọn iṣẹ́ abẹ wọ̀nyí tá a bá ṣe, ṣó ṣe é dá padà, tí wọ́n sọ wípé ṣó wà reversible? Téèyàn bá ti ṣiṣẹ́ abẹ fún ìran ẹwà lọ́wọ́, ṣé wọ́n lè yí padà, wọ́n lè padà sí béèyàn ṣe wà tẹ́lẹ̀?
Ẹ ṣeun fún ìbéèrè yẹn. Àwọn kan wọ́n lè yí àwọn kan padà, àwọn bọ̀ àwọn yòókù tó bá ti ṣe, wọn lè yí padà. Majority àwọn iṣẹ́ abẹ fún enhancement beauty are not reversible. Àwọn èyí tó lè wà reversible pé wọ́n yí padà ní àwọn hip enlargement yẹn. Gbogbo nǹkan tó ń fi sí, either kan lọ drain ẹ̀ padà or kan lọ yọ because wọ́n fi jẹ́ kó tóbi sí, or kán má ṣe nǹkan kan kó wá padà sí normal bó ṣe jẹ́, but ó máa ń pẹ́ díẹ̀ kó tó ṣẹlẹ̀. But bíi liposuction, wọ́n ti yọ ọ̀rá, wọ́n ti yọ ọ̀rá, any complication tó bá wá from it, èèyàn yẹn máa ní láti máa treat ẹ̀ ní because wọ́n ti yọ ọ̀rá yẹn kúrò, yẹn ò wà reversible. Tí ojú tó máa ti gbójú sókè, wọ́n yọ ojú yẹn, wọ́n máa ń yọ díẹ̀ nínú flesh èèyàn, wọ́n á rán padà, wọ́n á ní ó ní bó ṣe máa wá gbé gbogbo ẹ̀ sókè, wọ́n á gbé láti inú. Àwọn yẹn wọ́n lè tún ṣe. Pé ọyàn wọ́n jẹ́ kó tóbi sí i, ṣé wọ́n lè yí padà? Some of these things, tó bá tẹ̀ máa yí padà, ó lè jẹ́ pé ó máa pẹ́ kó tó di normal padà, but àwọn tó máa ń yọ, tó máa gé ara èèyàn kúrò, àwọn yẹn kò ṣe
Wọn lè yí padà. Fún àwọn tó ṣe wípé ìyá lọ́mọ ni wọ́n tí wọ́n bímọ láti ara iṣẹ́ abẹ, kí ni àwọn tí wọ́n lè ṣe láti fi ran ikùn wọn lọ́wọ́ kó lè padà sí bó ṣe wà kó tó di pé wọ́n lóyún rárá?
Ẹni àwọn obìnrin tó bá bímọ, tó bá ṣiṣẹ́ abẹ fún wọn láti bímọ, what you call CS, after their delivery, tó bá ti bímọ tán, a máa recommend pé 12 weeks, 12 weeks wá jẹ́ oṣù 3, a máa recommend pé after 12 weeks pé kán bẹ̀rẹ̀ sí ṣe exercise tó máa jẹ́ kí gbogbo ọ̀rá tó bá fẹ́ kún gbogbo, kì í ṣe pé ọ̀rá yẹn ti already wà ń bẹ̀, but ikùn yẹn tóbi. Even èèyàn tó bímọ normally láì jẹ́ pé CS ló fi bímọ, ikùn yẹn sì máa tóbi after that delivery. But gbogbo obìnrin, a máa sọ fún wọn, especially àwọn tó bá ṣiṣẹ́ abẹ, wọ́n máa ní láti dúró oṣù 3 yẹn, that's 12 weeks, kán tó lè bẹ̀rẹ̀ any exercise, especially abdominal exercise tó lè jẹ́ kán burn off ọ̀rá tó bá ti wà ń bẹ̀. Wọ́n ní ìdíṣẹ́ abẹ. Oúnjẹ tó dẹ̀ máa ń jẹ náà, ó ṣe pàtàkì. Tó bá ti jẹ oúnjẹ tó máa wà healthy fún wọn, tó jẹ́ pé wọ́n ń jẹ oúnjẹ ọ̀rá ní gbogbo nǹkan tó ń jẹ, ó máa contribute sí ikùn yẹn. Tó bá ti di pé ká yọ fat kúrò, ó máa di wàhálà, nǹkan tó máa ń sún wọn sí di.
Ní báyìí, ìyá wa, a fẹ́ lọ wo ohun tí ẹ máa ń ṣe tó bá ṣe wípé ẹ máa ṣe iṣẹ́ abẹ, ẹ máa sọ̀rọ̀ nípa ìtọ́jú àwọn aláìsàn tàbí tọ́jú àwọn tó ṣe pé wọ́n nílò ìtọ́jú nílé ìwòsàn. Kí ni ohun tí ẹ máa ń ṣe tí ọwọ́ bá dilẹ̀? Ẹ̀yin èèyàn wa nílé, àlejò mi Onímọ̀ nípa ìṣègùn òyìnbó ni wọ́n, ṣùgbọ́n tí wọ́n bá ṣiṣẹ́ ìṣègùn òyìnbó, kí ni wọ́n ń ṣe tọ́wọ́ bá dilẹ̀? Ẹ jẹ́ ká lọ wo nǹkan tí ìyá wa Modúpẹ́ tó máa ń ṣe.
Ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore, ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́, ẹ ṣé o Bàbá.
Ìyá wa tó, kí ni ọ̀rọ̀ yín ní kúkúrú kó tó di pé a máa wá lọ lórí ètò?
Ẹ ṣeun mà. Mo fẹ́ sọ pé nǹkan tó bá jẹ́ ti ara tọ́lọ́run ti dá báyìí, ó dára. Kò necessary, kò need káwọn èèyàn máa lọ extreme miles to change, láti change anything nípa ara wọn. Bọ́n ṣe rí, bọ́n ṣe wà, anything tó bá lè ṣe tó máa jẹ́ kán fine sí, exercise wà ń bẹ̀, oúnjẹ wà ń bẹ̀, kán wà active, staying active and busy working, living a stress-free life náà wà ń bẹ̀. There are several things we can do to stay beautiful away from surgical procedures.
Ẹ ṣé gan ni pé ẹ lo ìṣẹ́jú 15 pẹ̀lú mi lórí ètò. Mo lérò pé tí wọ́n tún pè yín gbà mí, ẹ máa dá wa lóhùn. Ìyá wa Modúpẹ́ Olúfisóyè, ẹ ṣé, onímọ̀ ní nípa ìmọ̀ ìṣègùn òyìnbó. Ẹ ṣé pé ẹ jẹ́ wa lórí ètò lẹ́nu.
Ẹ ṣeun ma.
Àtúrí yín lọ́jọ́ mi. Níbẹ̀ yẹn láti wá máa dánu dúró lórí ìṣẹ́jú 15 pẹ̀lú Fọlákẹ́mi lórí ètò fún tọ́sẹ̀ yìí. A tún máa wá pẹ̀lú àwọn oríṣiríṣi ètò. Ẹ má gbàgbé lórí ìkànnì yìí, ẹ tẹ̀lé wa, follow me, like me and subscribe. Thank you for watching. Ẹ ṣé tí ẹ wò wá. Bye.